Bí gbogbo yín ṣe mọ̀ pé nínú ìlú wa yìí, eégún bàbá mi léegun tó tóbi jù.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ó tóbi, ó tóbi.
Tó sì tó lágbára.
Òkúrọ̀.
Ó lágbára o.
Òun ni ó sì jáde àṣekágbá ọdún eégún inú ìlú wa lọ́dún yìí.
Bẹ́ẹ̀ni.
Bó ti wá yọrí gan-an.
Bó ti yọrí nù.
Ọ̀jẹ́rìndé, n tó dánwò lọ́dún tó lọ, mọ́ dánwò lọ́dún yìí o. Torí ẹni tó dánrú ẹ̀ wò lọ́rùn ìsín tó mú jẹ ẹ̀rùn ò rí bákan náà o.
Báàrẹ̀ wo ló ń pè? Mo ní kò lè ṣeé ṣe. Ọ̀jẹ̀rìndé, I will not repeat myself again. Wait till I die before inheriting my things. Yes, I waited till my father died before I took over the costumes. And wait for your time. Will you too wait for your time. Wait for your time. That is the tradition of the house. Lẹ́yìn ìgbín náà fi kára wọn kù.
Ẹ dúró, ẹ dúró. I'm feeling a mysterious presence.
Yeah, I can smell it.
Ìwọ wo nu? Níbo lójú rí? Ibikíbi tó bá wà, mo fẹ́ rí ẹ. Mo fẹ́ rí ẹ, mo fẹ́ rí ẹ, mú lọ́lọ́rọ̀ gbò. Aráyé mi ń sakin. Mo fẹ́ pẹ́ yagi ẹgbọ́n pa wọ́n lọ. Mo fẹsẹ̀ dùbú ọ̀nà. Ọ̀nà náà wọ́n bọ̀ lẹ́yìn. Agbẹdẹgbẹdẹ méjì afẹ́fẹ́ ni mo dá. Orúwé láyé. Mo bá wọn sọ wọ ayé. Ó tẹ̀lé kan. Mo bá wọn win ilẹ̀ jẹun nílẹ̀ ilẹ̀ mo tẹ̀ pẹ́pẹ́pẹ́. Níbo lọ wà? Mo fẹ́ rí ọ.
Eégún ọba, mo ní eégún bàbá mi, eégún ọba. Eégún mi ò jẹ́gun ara òkòrò mi ò jòrò àwọn ọ̀gbẹ̀rì. Ọ̀jẹ̀ nílé lóko lódò lélẹ́gùn. Níṣẹ́ bí ológbòjò ní baba ńlá baba gbogbo wọn. Ǹjẹ́ mo yí ká ọ̀tún, mo tún yí tòsì fún gbogbo eégún ayé. Ìbà fún eégún ayé sì bá tọ̀run. Mo ní mo rí bá, mo rí bá.
Tọ́lámọ̀kà ló sòrò. Gbogbo làwa lójú.
Ìwọ àtàwọn ta ló fẹ́ sọ mí di opó ọ̀sán? Mi ò ní gbà fún ẹ. Ó lọ síbi kankan.
Tọ́lámọ̀kà ló sòro. Kókó làwa sojú. Tọ́lámọ̀kà ló sòro. Kókó làwa sojú.
Ẹ dúró, ẹ dúró. I'm feeling a mysterious presence.
Yeah, I can smell it.
Ìwọ wo nu? Níbo lójú rí? Ibikíbi tó bá wà, mo fẹ́ rí ẹ. Mo fẹ́ rí ẹ, mo fẹ́ rí ẹ, mú lọ́lọ́rọ̀ gbò. Aráyé mi ń sakin. Mo fẹ́ pẹ́ yagi ẹgbọ́n pa wọ́n lọ. Mo fẹsẹ̀ dùbú ọ̀nà. Ọ̀nà náà wọ́n bọ̀ lẹ́yìn. Agbẹdẹgbẹdẹ méjì afẹ́fẹ́ ni mo dá. Orúwé láyé. Mo bá wọn sọ wọ ayé. Ó tẹ̀lé kan. Mo bá wọn win ilẹ̀ jẹun nílẹ̀ ilẹ̀ mo tẹ̀ pẹ́pẹ́pẹ́. Níbo lọ wà? Mo fẹ́ rí ọ.
Ah! Yes! Ah! Ah! Yes! Ah!
Ikú pàgbé ó parẹ́ o. Ikú pàlùkò ó pòsùn rẹ̀. Ikú pàbírí, abírí ti kú. Ikú pàbírí, abírí rọrùn alákejì. Ikú tó pa babaláwo bí ẹni tí ò ní fárí. Ikú pa oníṣègùn bí ẹni tí ò légbò ogi. Òun ló jẹ́ pé máa bá rántí ikú ẹ̀jẹ̀ yébi níṣe. Ẹ̀yin ọ̀rẹ́, máa bá rántí òfò. Mo ní máa bá rántí òfò. Máa bá rántí òfò. Kásìmí kọ́ni mọ́wọ́. Kábíyèsí o.
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, ẹ ǹdẹ́ jókòó, a kú ọ̀rọ̀ èèyàn. Ọ̀tún, how are your patients doing?
Huh? They are responding.
Kí ló ṣẹlẹ̀ gan-an?
Blood sucking masquerade kan ní wọ́n ló ń pààyàn káàkiri, eégún mùjẹ̀mùjẹ̀.
Èèwọ̀, eégún bò.
Bẹ́ẹ̀ ni.
Eégún mùjẹ̀mùjẹ̀.
Kábíyèsí.
Kábíyèsí, unimaginable. In fact, ó tójú sú mi o.
Ẹ dákun.
Bàbá wo?
Mo ń bọ̀. Eégún mùjẹ̀mùjẹ̀. Ifá olókun asọ̀rọ̀dayọ̀ akọ́nilọ́rọ̀ bí ìyé kẹ́ni. Wájú ọpọ́n gbọ́, ẹ̀yìn ọpọ́n gbọ́, olùmọ̀ ọ̀tún ọ̀kànràn ló sì. Àárín ọpọ́n ìta ọ̀run ni bá a fẹ́ mọ lójú àríran, afamọ́lẹ́sẹ̀ àárín. Ìjan rígírígí àwo ìjan rígí, ìjan rígìrígì àwo ìjan rígì, ìjan rígìrígì jẹ́gẹ́dán. Dá fún bàbá Ọ̀rúnmìlà ńjọ́ bàbá dáde gbé tán ní kúdé.
Bàbá wo, kí ni Ifá wí gan-an?
Ah. Hmm. Hmm. Ah.
Àwo.
Say something now.
10 years ago, Egungun Ọba died. Inú wa dùn láti rántí pé ká yan òmíì. Ṣùgbọ́n kí ló dé tó jẹ́ pé àsìkò yìí la fẹ́ yàn tí ìlú gbé wéré, tí ikú rà bàbà lórí gbogbo wa? Kábíyèsí.
Ẹ alágbà.
It's not done.
Alágbà, it is the will of the gods. Yes.
But why, awo? Kí ni ceremonial masquerade fẹ́ ṣe nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ẹ bá jẹ́ ká fọwọ́ lẹ́rán ká wo ohun táwọn alálẹ̀ ó ṣe.
Èyí ò náà dáa. Ká gbàgbọ́n lù lọ kí gbogbo wa kí nǹkan ìtàn lẹ̀.
Fọwọ́ lẹ́rán bá wo? Ah, ah, ṣé ẹ mọ̀ pé ẹ̀mí wa ni wọ́n fi ń tayò yìí ni?
Kábíyèsí, ẹ ṣe má jẹ́ àbólókùnrùn olókùnrùn dìmọ́ ẹ. Ẹ jẹ́ ká ṣe ń táwọn alálẹ̀ fẹ́ ká ṣe. We know what to do. Ẹ á sọ fún àwọn aláàgọ́ ọba kí wọ́n laago káàkiri ìlú, kí wọ́n laago yípo ìlú pé péjọ 7 lónìí á ṣe ọdún eégún.
It's too soon. Ó ti súnmọ́ jù. Ọjọ́ 7 báwo?
Too soon. Eh? A stitch in time saves nine. Ìgbára lambura.
Ọ̀dà ọjọ́ 7 àbí? Ọjọ́ 7 á ṣe.
Tó bá ti wá rí bẹ́ẹ̀, ẹ ní káwọn aláàgọ́ laago káàkiri ìlú pé a sọdún eégún jọ́ 7.
Kábíyèsí.
Ń gbọ́ ọkọ mi, kí ni ẹ̀bùn tí wọ́n máa ń fún eégún ọba?
Yàtọ̀ sí pé eégún yìí yóò jẹ́ eégún olórí fún gbogbo àwọn eégún pátápátá tó kù. He will become a chief and sit in the council of the king.
The bearer will also be given land and money.
Ó tiẹ̀ ti dá. You must go for the contest.
What makes you think I'm contesting?
And why will you not?
Ọdẹ ni mímí ṣe eégún.
Ọkọ mi, ọmọ abílọ́jẹ̀ ni ọ́. Àyanjúràn ló mú ẹ̀yà sídìí iṣẹ́ ọdẹ. I married a valiant masquerader who is good at hunting.
I'm not contesting, Rọ́lákẹ́.
Ọdẹ́rìn òye, you will.
Ṣé ni kò wá gbé mi? Ní kò gbé mi lọ, kò gbé mi lọ sọ́dọ̀ àwọn.
Kí ló wá ṣe?
Bàbá kẹ́pẹ́ o.
Jálọ jálọ.
Ọ̀dẹ́rìn òye. Ọ̀kárì. Délẹ̀. Sí òsì àmàrí ọ̀.
Kò sí, bàbá. I heard that the king, by the instruction of Ifa, has ordered the competition of the king's masquerade festival.
And what has that gotten to do with you, Ọdẹ?
I also want to compete.
Maybe Ọdẹ ni ọ́.
Were you not the one who deserted your fellow hunters nígbà tí wọ́n lọ pàdé eégún mùjẹ̀mùjẹ̀?
I did no such thing. I was sick.
So claimed your wife after betraying your fellow hunters, for whom you have rejected us these past 4 years. Do you think you can just come in here and blend?
That one is a problem.
Délé enough.
But
But what? Èmi ni mo ní kó wá tí àsìkò bá ti tó. Bí àsìkò sì ti tó báyìí, ó sì ti wá. Kí ló fariwo? Go back your work. Ọdẹ́ni òye.
Baba.
What do you know about your father's masquerade?
Not much, Baba.
Ah. A jẹ́ pé omi kò lámú o.
What could they be talking about?
Alagba is going to teach him how to handle his father's masquerade. Ude.
Nítorí kíni?
That is his job, Ọdẹ.
Do you think he can win?
Win? He can't.
Bí ajá ráwọn bá wá ṣẹ̀ṣẹ̀ pa kúńkọ́.
Ah. Yóò ṣe wàá gbà pé eyín mú jábẹ́ lọ.
Ọrùn ti bàjẹ́. Ọrùn ti bàjẹ́.
Àtẹ̀dá o, orí bá wọ́ọ̀yẹ̀ o, òdìmọ̀dẹ ẹ̀sà, ọmọ abẹ́lé pọpọ́, ọmọ abẹ́lé pọpọ́ orí àjèjì mọ̀dẹ ẹ̀sà.
Ọmọ ṣe ni wọn ò ṣe ni níbi ara rẹ̀ sà nínú bọ́ọ̀lì òbúpo ní yàmọ̀dé lára òdì òdì mọ̀dé rẹ̀ sà. Ọmọ dúdú lẹ̀gbọ́n pupa làbúrò ojúlọ́pọ́n dúdú léwẹ̀ mọ́ fún pupa òdì òdì mọ̀dé rẹ̀ sà. Ọmọ tútù wọn ojú tútù lọ tútù wọn ojú tútù ìtú àtúyọ̀ ewu ló borí ọ̀la ni wọ́n tún kò ní mọ̀dẹ́. Gbogbo ọmọ dùn láti dùn láti bẹ́ẹ̀ yẹn bá dùn ara rẹ̀ sà lọ́tí epo ní bari ọ̀lẹ́bí dolúwa rẹ̀. Mo ní wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa pèrán bàbá rẹ̀. Ọmọ agbá bí wọ́n ṣe kọrin kìrìn bàbá rẹ̀. Wọ́n ní ọmọ abẹ́lé pọ̀pọ̀ ẹ̀, ọmọ abẹ́lé pọ̀pọ̀ ẹ̀, ìrẹ́ jẹjẹ́ ojú ti là lọ ọmọ abẹ́lé pọ̀pọ̀.
Ọmọ abẹ́lé pọ̀pọ̀ ẹ̀, ọmọ abẹ́lé pọ̀pọ̀
Tó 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 bá wọn káre, ṣeun, yọ̀ọ̀dà fún yín. Ẹ káre, ẹ ṣeun. Mo kí gbogbo abọ̀ ọmọ wa kó. Bákan náà mo kí gbogbo àbà àṣàlẹ̀. A sì kú ìbánidárò àwọn àbà ṣèdíkere. Àní rírú ẹ̀ mọ́, àní rírú ẹ̀ mọ́ o. Tó akú ọdún, akú yèdún o. Aṣọdún èyí á ṣe tẹ̀mí ìtòwó tọmọ. Ìgbà ilé wa ò lé o, àwọn ilé wa ò lé o. Tó gẹ́gẹ́ bá a ṣe mọ̀ yìí pé ọdún tá à ń ṣe lónìí, a gbọ́dọ̀ mú eégún tó bá mọ jójó jù, tó mọ tó dá wa lára yá jù, àbí bẹ́ẹ̀ kọ́? Tó nítorí bíṣọ̀bù wa pẹ́ ni ẹnìkan ìpẹ́sẹ́. Eégún tá a bá mú lónìí, ẹ mọ̀ pé òun gan-an ni ó jẹ́ eégún ọba, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀hẹ́n, tó awo ọ̀dọ̀wọ́ yín o.
Kábíyèsí o.
Bàbá ń kí ọ o.
Ẹ̀yin olóyè, ẹ̀yin aráàlú, ẹ kú ọdún o. Àṣeṣàmọ́dún o. Ẹ̀ẹ́n tó wá kàn ní ìsìn ni pé gbogbo wa la mọ̀ custom. You know the custom of this land. Gbogbo àwọn eégún tí wọ́n ti jó yẹn kán bọ́ síta.
Gbogbo eégún yáyá, ẹ jáde. Gbogbo eégún tó jó, ẹ bọ́ta, ẹ bọ́ta, bọ́ta. Àwọn eégún ọ̀dà ọ̀yà, eégún yòókù dà.
Àwọn eégún kọ̀ọ̀kan wọ́n máa mú ọwọ̀ kọ̀ọ̀kan níbí yìí. The one that picks the shortest broom, òun ni yóò jẹ́ winner o. Ṣé ẹ rí bí a ṣe wà yìí, n tá à ń ṣe lónìí, ó yé kábíyèsí wa tí ń bẹ lórí àpèrè. Bẹ́ẹ̀ ló yé mi Olúwawo Fábíyì, the mouthpiece of the gods. Fún ìdí èyí, mo wá fi ń dá yín lójú wípé n tá à ń ṣe lónìí, àwọn alálẹ̀ ni wọ́n ní ká ṣe é o, kì í ṣàdáṣe wa o. The reason tí wọ́n fi ní ká ṣe kò yá wa náà o, and it is not our duty to question or query the authority of alálẹ̀. Ẹ máa bọ́ síta kẹ́ ẹ máa mú ọwọ́ báyìí, ẹ máa jáde.
Àti ẹ̀pẹ́ eégún jáde ní tó sọ.
Ẹ máa mú, ẹ máa mú, ẹ máa mú. Má mú méjì o, má mú méjì o. Ìyá mú tiẹ̀, ẹ bá ti mú tiẹ̀ kótó kótó kótó. Ìwọ náà mú tiẹ̀, mú tiẹ̀, mú tiẹ̀. So ti kárí. Ó yá, ó yá, ó yá, ẹ dúró báwọn, ẹ tò, ẹ tò, ẹ tò. Kábíyèsí, àti ṣé bí wọ́n ṣe é ṣe kó lè rí bí ṣe rí o. Àwọn tí ọwọ́ wọn bá kúrú kàn bọ́ síbí yìí. Láti òní lọ, ó ti di eégún ọba.
Erin jí ọ̀nà tètè mọ̀dò jìnnà sẹ̀ méjì dínà ògbólógbó ẹ̀yẹ ń fapá paná ògbólógbó mọ̀dò níjẹ̀ ní mẹ́kọ́rọ́ mẹ́kọ́rọ́. Ah.
Awo, what next?
Ifá said we should wait.
Awo, wait for what?
I too, I don't know.
Ọ̀tọ̀ o.
But ntí Ifá sọ nù.
Yé èmọ́dé o, yé èmọ́dé o, yé èmọ́dé o, yé èmọ́dé, yé èmọ́dé o, èmọ́dé o, yé èmọ́dé o.
Kọ̀tán kọ̀tán, ẹ̀yin dé mọ́lẹ̀ gbé pamọ́. Ẹ dákun, ń bò lọ tí ò ní gbélé àwọn kọ̀ọ̀kan nígbà tí wọn bá gbé takùn wọn mú lásìkò yóò kàn náà ni. Ẹ ah ah Ah, what effort is that?
Kábíyèsí.
Irú ẹ̀fìn ibi kele lẹ́yìn láàfin ní ẹja wọlé.
I tried to stop him, but he was too fast.
Ah, kí ló dé?
Kábíyèsí, ọ̀dẹ́rìn òye kò má rẹ́ẹ̀kù bọ́ mọ́.
Kí ló wí?
Ẹ wo eégún lé mo jágbà, ẹ wo asapásapá ipa ti fẹ́ pin o, bá a ṣe ń fà báyìí ní yọ́bọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́.
Have you contacted Alágbà?
Bẹ́ẹ̀ ni o, Alágbà is with him. Mo kàn ní kí wọ́n sọ fún yín ni o, kóòrùn ó tó wọ̀, oòrùn ò sì gbọ́dọ̀ wọ̀ bá o, ó léwu o.
Kábíyèsí, kábíyèsí, Kábíyèsí.
Òótọ́ mọ̀ ni.
Ah.
Arárọ̀ o, arárọ̀ o, ògúlùtú bọ́nú omi. Arárọ̀ o, arárọ̀ o, ògúlùtú bọ́nú omi. Arárọ̀ o, arárọ̀ o, ògúlùtú bọ́nú omi. Arárọ̀ o.
Father.
Stop running. Ọmọ Akin ò gbọ́dọ̀ sojo.